Ẹ̀yin olólùfẹ́ mi, mo kí yín nílé àti lókè òkun. Bó tún ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ náà ni mo tún mú wá fún yín. À á pe ọ̀rọ̀ yìí lówè, ó mà ti ń láàrónú o. Lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ náà tún ni mo mú wá o. Ẹ̀yin ènìyàn mi, kékeré leléyìí tó ṣẹlẹ̀ sí Aláàfin Ọ̀yọ́ lẹ́nu bí ọjọ́ bíi 3 yìí o, níbi tí Ṣèyí Mákindé tó ti dí ọba bíi 13 tó dé wọn ládé kọra bàbá wa Alágọ̀ Ọ̀jà. Alágọ̀ Ọ̀jà báyìí, wọ́n tún jẹ́ kó yé bàbá yìí. Bàbá yìí gan tiẹ̀ tó wá gbé ìtàn jáde wípé ibi tí Aláàfin Ọ̀yọ́ ò ní wà, pé àwọn làwọn nílẹ̀ ẹbẹ̀, àwọn bàbá ńlá bàbá wọn lónìí, pé ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí àti ìkónilẹ́rú tí a mọ̀ sí Aláàfin Ọ̀yọ́ tó ń ṣe, òun ni wọ́n fi gbabẹ̀ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n lélẹ́yìí tó ń jọba yìí, òun ṣetán láti gbẹ̀tọ́ òun padà o. Gbogbo wa náà la mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, a mọ̀ pé wọ́n fẹ́ fi dí agbára Aláàfin Ọ̀yọ́ kù ni, ká fi ẹnu pè bẹ́yẹn. Ṣùgbọ́n lélẹ́yìí báyìí, kékeré ni o lélẹ́yìí tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ikọ́ lára àwọn olóyè nílùú Èkìtì ló fohùn léde o. Ó ní Aláàfin Ọ̀yọ́ pé kò lè wọ Èkìtì o, pé bó ṣe sọ pé òun lágbára tó, kò lè wá sí Èkìtì. Ọ̀rọ̀ yìí ò yé mi, ṣùgbọ́n nígbà tí mo gbọ́ síwájú díẹ̀, tí mo gbọ́ fídíò náà, ó wá yé mi yékéyéké. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi farabalẹ̀ dáadáa, ẹ tí a tún jọ wo nǹkan tí arákùnrin yìí sọ, bàbá wa ìjòyè yìí tó sọ ìdí tó fi sọ pé Aláàfin Ọ̀yọ́ ò tó láti wọ ìlú Èkìtì. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi wo fídíò yìí.
Aláàfin ò lè wá sékìtì, ó ní òun ní olórí yín.
Rárá o.
Kí ló dé? Sálàáfin ò lè wá Èkìtì ni?
Kò lè wá.
Kí ló dé? Gbogbo Èkìtì báyìí tóbi tó yìí.
Kò lè wá.
Kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Ẹ ṣe ìran nìran máa tọ̀. Gbogbo Èkìtì mọ̀ pé Ilé Ifẹ̀ láti lọ.
Kì í sọ̀yọ́.
Kì í rárá o.
Kí ló dé?
Ọ̀yọ́ kẹ̀.
Kí ló dé?
Gbogbo Èkìtì mọ̀ pé Ilé Ifẹ̀ láti lọ. Kì í sọ̀yọ́ rárá. Àbẹ́dẹ̀mí ò yé yín? So kì í sọ̀yọ́.
Èwo wà ní tọ̀yọ́ ńlẹ̀ Yorùbá?
Kò síbi tán yàn sí. Tán bá fẹ́ gbọ́ ìtàn ara wọn gan, ogun ti kó wọn nígbà kan tó jẹ́ pé yes, wọ́n tó padà, wọ́n wá rìsẹ́tù ni. Ogun ti kó wọn lọ ńgbà kan rí. Yes, gbogbo wàhálà tó ṣẹlẹ̀ ní Ìlọrin, Ọ̀yọ́ ló fà á. Ọ̀yọ́ ló fà á.
Bíi kíni? Áwùlẹ̀.
Sẹ́mọ̀ ẹ, yes. Nígbà tí ó jọba tẹ́ ẹ kógun lọ Ìlọrin, tó yẹ kó ké sí ìran Yorùbá, tẹ́jọ jẹ́ ìran Yorùbá, tó ké sí wọn, tó wá yá tí gbogbo ẹ̀ dàrú tán, tó gun kó wọn, ogun kó wọn gbà yẹn. Ogun adé tálàfin dé gbà yẹn, àwọn Haúsá ló gbé lọ.
Ẹ dúró, bóyá ọ̀rọ̀ yẹn wá fẹ́ bá mu ládé ládé ládé.
Aláàfin ò ládé mọ́. Kò ládé.
Gbogbo àgbáyé mọ̀ gbọ́n nǹkan tẹ́ ń sọ.
Kò ní adé. Ok, látìgbà tó ti joyè, ẹ̀ mélòó lẹ rí kó dédé gbé adé sórí?
Fìlà náà mọ́ ń dé.
Ẹ fìlà ló ń dé.
Sáwọn wàá lè lọ hun adé kan ní Ọ̀yọ́ ni?
A kò sí, yóò délé Ifẹ̀. So ìtìjú pé òun ò lè lọ Ilé Ifẹ̀ báyẹn lẹ́ni tó ẹ ṣe rí Ọ̀yọ́ ń gbà míì, wọ́n á ní Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀, wọ́n bìlífù pé wọ́n gbọ́n jura wọn lọ ni.
Bíi ti bó bàbá?
Nígbà tó joyè yẹn, ṣe ló yẹ kó lọ bá Ọọ̀ni. Bàbá yẹn mọ̀ ládé, bó ní ṣe tí wọ́n ládé tí wọ́n máa dé adé. Adé ìṣẹ̀ǹbálẹ̀ tí bàbá ó mà ti bógun lọ ńgbà kan. Kódà gbogbo ètò tán bá ní kó ṣe ń bẹ̀ kó ṣe, ṣùgbọ́n ẹ̀wà ò gbéraga. Mo tó tán, mo mọ̀ tán, òun ló fi ba ayé ara ẹ̀ jẹ́.
Bọ̀ nínú ìwòye tèmi, ṣáà lè sọ pé Aláàfin gbéraga sá, àbáwọn kan náà ń kọ́ Aláàfin?
Ẹ máa gbọ́ gángan gbéraga.
Lọ́nà wo bàbá?
Ẹ ṣé.
Àbí ó lè sí èso Olúwo ní ń kọ́?
Bólúwo bá tiẹ̀ kọ́, òun gangan ó gbéraga ni.
Bíi ti bò?
Tí ò bá gbéraga.
Èèyàn máa ń mọ ẹni tó jù lọ ni. Ó yẹ kó mọ ẹni tó jù ú lọ. Tí ò bá gbéraga, òun náà gbéraga, ó kò ṣe kò mọ̀ pé Ilé Ifẹ̀ ó ti wà kó tó di pé Ọ̀yọ́ ẹsẹ̀ dé. Ó yẹ kó mọ̀. Ṣé kò mọ̀ pé ọba ti wá láti Ilé Ifẹ̀ wá rúùlù Ọ̀yọ́? Ṣé kò gbọ́ náà tàn rí? Ó yẹ kó mọ̀. So ìgbéraga ni. Lóòótọ́, Olúwo lè máa kọ àbédè mi ò yé, ṣùgbọ́n tán bá ní kí irú ẹ̀ yẹn kó kí wọ́ bọ̀ná, tó yẹ kó náà lè tọ́ bọ̀ná. Kò yẹ kó lè tọ́ bọ̀ná. It's not a kid. Ó kì í sọmọdé. Kì í sọmọdé. Ó yẹ kó yé lè yé, ó yẹ kó pọlọ ẹ̀ lè sílẹ̀.
A jẹ́ pé nǹkan tẹ̀ ń sọ ní pé ó yẹ kí Aláàfin lè wá sí Ilé Ifẹ̀.
Yes.
Ṣé wọn kò ní máa wò wípé ta ló ń fẹ́ wá bá nífẹ̀ẹ́? Ṣé ò ní máa wò bẹ́ẹ̀?
Orísun ẹ̀ ní. Ẹni tán bá ti sọ pé Yorùbá ní Ilé Ifẹ̀ lórísun ẹ̀, a ní orísun méjì. Ok, nígbà tí Ìbàdàn tó mọ̀ pé Ilé Ifẹ̀ ló ń ti lọ, ṣé Ìbàdàn ò ju Ọ̀yọ́ lọ?
Ṣé Ìbàdàn tún jù Ọ̀yọ́ lọ ní, bàbá?
Ok, ilẹ̀ ibi tí Ọ̀yọ́ wà yẹn, wọ́n yà lónìí. Ogun ti kó wọn nílùú wọn níbi tán kọ́kọ́ ṣètù sí kó tó Ibi tán wà yẹn, wọ́n yà lónìí.
Lọ́yọ̀ọ́?
Ok, bíi ká tẹ̀ bọ́ sí ibi tó kéré, tẹ́ bá wo nǹkan tó ń lọ lóde òní náà, wàhálà yẹn, tẹ́ bá wo báyìí, irú wọn yẹn náà tó bọ̀ fẹ́ kírètì àwọn Fúlàní yẹn láti pé kán wá máa jẹko nílẹ̀ Yorùbá.
Bíi ti bò?
Tàbí kán wá máa yọ á lẹ́nu. Nígbà tó Olúwo bá sọ pé ìran wọn, ìran bàbá òun ní Fúlàní, tó ní ká máa bọ̀ nílùú. Ok, irú Aláàfin tó yẹ kó parapọ̀ máwọn Yorùbá tó kù pé ẹ gbọ́ bó láṣẹ lé àwọn wọ̀nyí sẹ́yìn, tí ò sì yẹn náà, ṣé tó bá ti yá ságbára ẹ̀ máa ka? Agbára ẹ̀ ò ní ká wàhálà yẹn mọ́.
Bí kì í ṣe Ifá ló mú Aláàfin?
Ṣe rí.
Torí ẹni tí Ifá bá mú, gbogbo nǹkan máa ń tùbà tùsẹ̀ ni.
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣe rí àwọn bàbá wa tán náà dáfà Aláàfin, kọ́lọ́n kó yọ wá, kọ́lọ́n kó dẹ̀ kó wa mọ̀ ọ́ ṣe. Ó yẹ kán lè rí náà rí nínú Ifá pé ẹni ìgbésẹ̀ tó máa gbé gbẹ̀yìn ni.
Bíi ti bò, bàbá?
Pé yóò ba nǹkan jẹ́ tó bá ti débẹ̀.
Aláàfin ti ń ba nǹkan jẹ́?
Ah, ó pọ̀ jù. Ó pọ̀ jù. Ó pọ̀ jù. Ó pọ̀ jù. Gbogbo ìtàn ẹ̀ tó wá ń tàn káàkiri yìí, ṣe mọ̀ pé ká ní pé ó gbọ́wọ́ ẹ̀ síbi tọ́wọ́ ń gbé, ayé ò ní gbọ́ ìtàn ẹ̀. Wọn dẹ̀ ní máa sọ̀rọ̀ ẹ̀. Wọn ní máa sọ̀rọ̀ ẹ̀. Pọ̀tùgbà tí ò gbọ́wọ́ ẹ̀ síbi tọ́wọ́ ń gbé, òun nìtàn ẹ̀ fi ń tàn káàkiri.
Aláàfin ṣe kinní kan, mo fẹ́ ka ẹ tàn mọ́lẹ̀ sí màmá ẹ màmá ṣe lágbọ́dọ̀ lọ́hùn. Aláàfin ṣe kinní kan, mo fẹ́ ka ẹ tàn mọ́lẹ̀ kékeré sí i torí ànífẹ́ parí. Ọọ̀ni ó lo gbohùngbohùn tán, microphone, ó wá fún Aláàfin, Aláàfin wá fi sẹ́yìn báyìí, ó wá mú míì.
Ṣe mọ̀ pé mo fẹ́ sọ nǹkan kan fún yín lénìí? Ẹni tínú ẹ̀ ò bá ti mọ́, ẹni tínú ẹ̀ ò bá ti mọ́, bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Tẹ́ bá dójú agbo ibì kan, ẹ dá wọn mọ̀ yàtọ̀ ńbẹ̀. Àbẹ́dẹ̀ mi ò yé? Ẹ mọ̀ wọ́n yàtọ̀ ńbẹ̀. Tẹ́ bá lọ ibì kan, ẹ mọ̀ wọ́n yàtọ̀ ńbẹ̀. Àbẹ́dẹ̀ mi ò yé? Ẹ láàrin àwọn lọ́balọ́ba, inú ẹ̀ ò mọ́ ni.
Ní Aláàfin?
Yes. Inú ẹ̀ ò mọ́ ni. Tínú ẹ̀ bá mọ́, ó yẹ kó mọ̀ pé ẹ bàbá ni Ọọ̀ni jẹ́ sí òun, kò dẹ̀ sí nǹkan tó lè sọ pé kó ṣe òun.
But nígbà tí inú ẹ̀ ò mọ́, òun ti rò pé bóyá wọ́n fi nǹkan sára Microphone yẹn ni.
microphone.
Inú ẹ̀ ò mọ́ ni, tínú ẹ̀ bá mọ́, kò ìyẹn ò kì í ṣe.
Torí Olúwo tí ẹ ń sọ àwọn ọ̀rọ̀ kan, Olúwo ní kò sí ọba tó tóun ní ọba tó jù ú lọ́lẹ̀ Yorùbá.
Ẹ̀yìn á ti mú gbó lẹ́mọ̀. Occasionally mo máa ń sọ categorically, igbó ò lè jẹ́ kẹ́ni yẹn ní làákàyè láéláé àti mukumu. Èrò ọba tó bá ń fa sìgá láàrin ìgboro, sọ́ba ni. Ẹ́ láyé àtijọ́ wọn ni wọn kì í rẹ́rùn òjijì mọ̀mọ́, wọn àì ríbi tí wọ́n bá ti jẹun.
Láwọn ọba.
Rárá, a ti ní àṣà yẹn nílùú mi bí o. Tí bàbá wa.
Ọba yìí ò ní jẹun lójú èèyàn.
Láyé.
Ọba yìí jẹun lójú èèyàn.
Láyé, láyé, àfi tó.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 10 Media, no dull am, subscribe sharp sharp.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.